Sọ̀yà o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mọ̀ dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mo mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o, a ní bó ṣe wí bó sodò ń kọ́. Òṣùpá ó pé méjì ní sànmọ́ o, alákàndá mi mọ̀ dé. Bójèdè tó jinlẹ̀ o, alólẹ́sà ò gbọ́dọ̀ dì mẹ́rí. My brother, my sister, ẹ máa ń bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o.
Ẹ jẹ́ àmọ́ kíra wa kú ọjọ́ méjì mẹ́ta. Nígbà tí ń tóbi ọjọ́ méjì mẹ́ta tá a ti rẹni tàbí gbọ́ rẹni, ẹ̀kọ́ àti náà làákìrá ẹni. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Bóun ní sẹ́wọ̀n ní ṣàṣe díẹ̀ ṣàṣe dáadáa. Ọlọ́run èrè yóò pín gbogbo wa lérè. Ọlọ́run àánú yóò ṣàánú fún wa. Ọlọ́run tó ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún lọ́dọ̀ yóò bùkún iṣẹ́ gbogbo wa, yóò dé iṣẹ́ wa ládé, àníṣe lásán lágbára Ọlọ́run. Àkàndá bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ó tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti láǹfààní.
Mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o.
Ẹ má bínú, network yẹn ni. Well, mi ò fẹ́ da yín lágara, mi ò ní gba àkókò yín. Má ṣe pa Pàápàá màá gé pépèpé bẹ́ẹ̀ bàbá onísọ̀nà. Mo fẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ká má fi ẹ̀kọ́ tanná fúnra wa. Òótọ́ ọ̀rọ̀ a máa bíyàn nú, a máa gúnyàn bíi sọ́sọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n ló ti fèsì, ọ̀pọ̀lọpọ̀ àwọn onílàákàyè ẹ̀dá wọn ti dá sí i. Bóyá network yìí lè fún aláàyè láti sọ̀rọ̀. Ó jẹ́ nǹkan tó dùn yàn díẹ̀. Ṣé wọ́n flag náà ni? Now, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Yorùbá World Congress, Yorùbá Nation Now Movement, wọ́n kéde àtìlẹ́yìn wọn fún Bọ́lá Ahmed Tinubu ní 2023. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló gbójú agan sí i. Ó yà àwọn èèyàn kan lẹ́nu, ó bá àwọn èèyàn kan lẹ́jà fún, ó bí àwọn èèyàn kan nú. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tá a fẹ́rù kàn tí ò ní bọmọ jẹ́, because tá a bá ní ká wò dáadáa, ọ̀kan gbòógì ní Yorùbá World Congress àti Yorùbá Nation Now Movement nínú àwọn ẹgbẹ́ tó ń béèrè fún òmìnira Yorùbá, nínú àwọn ẹgbẹ́ tí ń jà fitafita pé kọ́wọ́ ìran Yorùbá ó lè tèkú dà, ká níjọba àdáni tiwa, ká máa dájọba àdáṣe tiwa ṣe, kí gbogbo nǹkan ó sùn wá bọ̀, kọ́kàn wọ́ balẹ̀, kára wọ́ lé, ká má rìn nínú ìbẹ̀rù bojò mọ́. So bó bá wá jẹ́ pé irú ẹgbẹ́ bẹ́ẹ̀ lọ́jáde tó kéde àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu, àwọn tí wọ́n bínú, that means ọ̀tọ̀ láti bínú. Like I said, mo lémi Àkàndá kan wá láti wá tàn mọ́lẹ̀ ni. Yóò wù mí bíran Yorùbá bá lè yá mi létí inú yín díẹ̀. Kò sẹ́ni tó pé tán, kò.
Kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó mọ̀ tán, ṣùgbọ́n tí mọ́lẹ̀ nǹkan bá tàn síyàn, èèyàn máa ṣàlàyé ẹ̀ níwọ̀nba. Látọjọ́ declaration Yorùbá World Congress, tó jẹ́ pé ẹgbẹ́ yìí náà ló ní Yorùbá Nation Now Movement, Yorùbá Nation Now ọ̀tọ̀, Yorùbá Nation Now Movement ọ̀tọ̀, logo wọn ò bára mu. Èmi ò ṣetán láti wá ṣàlàyé logo, mo wá láti wá tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó díjú. Ẹgbẹ́ méjèèjì ó gbé ẹnìkan rù, that is Alhaji Tajudeen Adigun. Látijọ́ Saturday àbí Sunday títí dàsìkò yìí, orúkọ tí a ti fún máàlù yẹn yóò ti lé ní 100. Ó lè ní kinní kan ní igbá ní ọ̀dàlẹ̀ ní traitor ní ìkòkò bàbá sàsùn, oríṣiríṣi orúkọ la ti fún un. Professor Banji Akíntóyè, bàbá wọ́n ní kò sí plan B fún Yorùbá Nation, that is Yorùbá Nation tá à ń béèrè fún, tá à ń jà fún, tá à ń pòǹgbẹ fún, kò sí alternative lẹ́yìn pé ká máa béèrè fún Yorùbá Nation wa. Bàbá has spoken gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ẹni tó wà determined. Bàbá ti proof wípé bàbá tiẹ̀ páwọn èèyàn kan gbowó, àwọn ò sí ń bẹ̀, because àwọn ò ní yẹsẹ̀ kúrò nílànà Yorùbá Nation agitation yìí. Bákan náà ni Chief Sunday Adéyẹmọ Ìgbòho, immediately làwọn náà ṣe fídíò pẹ̀lú Saheed ọmọ bọ́tà. Wọ́n ní àwọn náà ò tẹ̀lé ntí Alhaji Tajudeen Adigun sọ. So bàbá Bánjí Akíntóyè ní ìgbà tán sọ fún wọn, wọ́n ní àwọn ọmọ àwọn kan tọ́wọ́ àtijẹ́ lọ sọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé Yorùbá World Congress wọ́n dalẹ̀ wa? Ṣé wọ́n ṣẹ̀ wá? Ṣé owó ni wọ́n wá lọ́n tòótọ́? Ìyẹn dúró láàyè ibì kan. Yorùbá Nation agitators tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde lọ́kọ̀ọ̀kan ìjèjì, does it mean pé wọ́n right? Does it mean pé òótọ́ ọ̀rọ̀ làwọn sọ? Does it mean pé báwọn ṣe ń sọ ló ṣe máa rí? Now, ó yẹ kẹ́rú ọ̀sá, ó yẹ kó lówó ẹ̀ náà ó wá lábẹ́ bí tí wù kí n bí sì tó. Mo farabalẹ̀ wo declaration yẹn from A to Z. Mo rí i pé kò sí nǹkan tó jẹ mọ́ selfish interest nínú ẹ̀. Let's speak the reality. Mo rí i wípé kì í ṣe owó ní Tajudeen Adigun àti àwọn tí wọ́n jọ pèrò, tí wọ́n jọ gbèrò, tí wọ́n jọ gbé ìgbésẹ̀ yìí. Mo rí i pé kì í ṣe owó wọn bá lọ. To God who made me, n ò sọ fẹ́ni kankan pé wọ́n ṣètò lórí ẹ̀. Alhaji Tajudeen Adigun kì í ṣẹni tí mi ọmọ, kì í ṣàjòjì sí mi. Kò sẹ́ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jájòjì sí mi Àkàndá. Ntọ́ba lòun ọmọ mi nù wọn, ọ̀tẹ̀ ní bẹ́ńbẹ́, ìjà ní bẹ́ńbẹ́. Bá a bá lè parí ẹ̀ ká parí ẹ̀, bá a bá lè parí ẹ̀ ká fi lẹ̀. Lónìí tá a bá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation agitation, ọ̀kan pàtàkì lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko.
Gbogbo àwọn tí wọ́n sọ pé nítorí pé ó ní problem gbà tán arrest ẹ̀, olóyè Sunday Igboho ẹ̀bọ ẹ̀, torí ẹ̀ ló ṣe sọ pé òun fẹ́ ṣe Yorùbá Nation. No, aláìlóye, aláìní memory lẹ́ni tí ń sọ bẹ́ẹ̀. Mi ò wá láti wá sọ̀tàn léyìn o, lè Google, o lè máa wá káàkiri, ṣùgbọ́n ọ̀rọ̀ nípa tí ń bẹ́ńlẹ̀ yìí, ọ̀rọ̀ reality ni. Now, majority agitators wọ́n fèsì Alhaji Tajudeen Adigun. I am not here to defend him or to attack the agitators, but to put more light. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lọ́ta, mi ò lólódì. Mo fẹ́ràn ìgbésí ayé mi bẹ́ẹ̀. I am not looking for friend, not searching for friend. Bákan náà ni wọ́n wọ́ta, ṣùgbọ́n àwọn ibì kọ̀ọ̀kan wà tá a ti ń láti bára wa sòótọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn agitators yìí. Ẹ̀ ń gbọ́ òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan lẹ́nu wọn o, tán bá fẹ́ sọ wọ́n ń sọ. Bọ́tẹ̀mí Àkàndá wájú òní, mo sọ fúnra Yorùbá, mo ní Yorùbá Nation agitation tá a gbé lọ́wọ́ yìí, mo ní ó ti collapse. Àwọn kan gbàgbọ́, àwọn kan ò gbàgbọ́. Mo wá jẹ́ kó yé wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ńgbà yẹn, mo ló ti kú, èdè ni mo lò. Mo wá padà wá, mo ní Yorùbá Nation agitation ò tí ì kú, ṣùgbọ́n ti collapse. Ìwọ̀nba àwọn tó jọ́jọ̀gbọ́n máa mọ̀ wípé philosopher làkàndọ̀rọ̀ Awíkonko, whether you believe me or not, I don't care. Ṣùgbọ́n problem tí mo ní pẹ̀lú ẹ, problem tí mo ní pẹ̀lú àwọn ni pé èmi máa ń wo sàkún. Ìṣòro tí mo ní ni pé ibi tí ọ̀rọ̀ ó yọrí sí lèmi tí lọ máa ń pick ẹ̀. Yorùbá dẹ̀ ní ẹni tó mọ ibi tọ́rọ̀ ó yọrí sí gangan lọ̀tá ọlọ́rọ̀. That is the reality. Ibi tí mo sọ yẹn, ohun tí mo kọ́kọ́ sọ yẹn, òun ní padà bọ̀ wá ṣẹlẹ̀ o. Ibẹ̀ ni gbogbo Yorùbá sì ń padà bọ̀ o, ṣùgbọ́n they will never agree with me ní moment tí mo sọ òun, because nbi tẹ́mi rí dé, àwọn ò rí débẹ̀. Mi sọ̀jọ̀gbọ́n o. In fact, bí wọ́n bá ń jẹ alága òmùgọ̀, kò yẹ kò sẹ́ni tó yẹ kó gbọ̀n mí débẹ̀, ṣùgbọ́n lọ́n fòye nǹkan yé wa jura wa lọ. Reality ni pé agitation eléyìí tá à ń ṣe, ó ti collapse. Ẹ rí i pé lè attack eléyìí, eléyìí attack eléyìí, tó ń bínú sí eléyìí, tó ń bẹ́lẹ̀ ìjà, ń ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ nìyẹn. Àwa straight forward, a concentrate mọ́. Division ti wà láàrin agitators, division ti wà láàrin àwọn ẹgbẹ́ tó ń béèrè fún Yorùbá Nation. Lára division tó wà ní Yorùbá World Congress ni wọ́n fi kéde àtìlẹ́yìn wọn fún Bọ́lá Ahmed Tinubu. Ìlẹ̀kẹ̀ méjàmà tún so okùn òní gùn tó ra wọn. Bẹ́ẹ̀ la dẹ̀ ráwọn èèyàn tí wọ́n sọ pé Yorùbá Nation tá ń béèrè fún yóò tẹ̀ wá lọ́wọ́, a máa gbà á. Àwọn kan fi gbèdéke sí, àwọn kan ò fi gbèdéke sí mọ́. Àwọn kan ti yọ now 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 kúrò níbẹ̀, wọ́n ti ntí mo padà sọ, ó ti ń yé wọn. That is, ká má fún ní gbèdéke. Ṣùgbọ́n mo wà nípàdé kan tí Professor Banji Akíntóyè ti bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, bàbá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó lóye, bàbá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní ìrírí. Wọ́n dá wa padà sígbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀, gbà táwọn jẹ́ ọ̀dọ́, táwọn dá ẹgbẹ́ ọ̀dọ́ sílẹ̀, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ìtàn tó lè jíjà wa, tó lè jẹ́ ká mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ré kọjá lọ. Bàbá dẹ̀ jẹ́ kó yé wa wípé a máa gba Yorùbá Nation. Sir, daddy, àpáàní gba Yorùbá Nation, ọ̀nà wo la fi gbà á?
À ń fẹ́ béèrè yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé bàbá declare Yorùbá Nation, ńbọ ní capital? Kí ni yóò ṣẹlẹ̀ sáwọn tí ń ṣèjọba Nàìjíríà lọ́wọ́ ní region kọ̀ọ̀kan, ní state kọ̀ọ̀kan, ní local government kọ̀ọ̀kan? Kí ló máa ṣẹlẹ̀ sí wọn sà? Daddy, gẹ́gẹ́ bí àgbàlagbà sáà ti ní secretariat àti nílé ibi tí ààrẹ Yorùbá Nation wá fẹ́ dúró sí, ṣàkọlé mi fáwọn gómìnà ilẹ̀ Yorùbá wa, because àwọn tí ń bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ò ní kúrò fún àwọn ní dìde kúrò lórí àga o. Àwọn ń jẹ̀gbádùn ibi tí wọ́n wà yẹn, kò dẹ̀ sẹ́ni tó lè lé wọn kúrò ńbẹ̀. Daddy, láì jagun, láì ṣe referendum, báwo la ṣe fẹ́ kó nínú Yorùbá Nation àbí nínú Nàìjíríà? Àwọn ìbéèrè yẹn ń fẹ́ ìdáhùn sà. Inú mi dùn pé ẹni àní fún wọn ní gbèdéke mọ́ pé time báyìí, time báyìí, time báyìí, Yorùbá Nation máa wá gẹ́gẹ́ bí olè lóru ni. Ìjọ declaration, anybody ò ní mọ̀. Very fantastic. Nbó la ti máa declare? Lẹ́yìn declaration, ṣáájú ayọ̀ lọ sí secretariat wa ni. Àwọn nǹkan kan wà possible on fiction, not on reality. Ẹ jájọ face reality fúnra wa. Ẹ má jẹ́ ká disturb ara, ẹ má jẹ́ ká delay ara wa, ẹ má jẹ́ ká fọwọ́ aago ara wa sẹ́yìn, ẹ má jẹ́ ká pọ́n jẹ̀bẹ́ lákìsà. Now, gbogbo àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Mr. Tajudeen Adigun, Alhaji Tajudeen Adigun, àìlójú ẹ̀mí ní jẹ wọ́n níyà. Wọn ò ríran rárá o, wọn ò mọ nǹkan kan rárá. Wàhálà tí ń bẹnu ayé ni pé gbogbo tí kálukú wa bá ń ṣe la nígbàgbọ́ wípé ó tọ̀nà. To us, we are doing the best thing until táwọn kọ̀ọ̀kan nu wa bá rèèyàn pè wá sákìyèsí pé ọbí tó ń lọ yẹn inú igbó ni o. Ìkọ̀ọ̀kan nu wa máa gbọ́, àwọn kan ò ní gbọ́, wọ́n máa ṣagídí pé ọ̀fọ́ lójú ni mo lójú ọ̀nà ni mò ń gbà. Now, bàbá wa Bánjí Akíntóyè, àwọn point kan tó interest mi láti dá sọ̀rọ̀ yìí òun ni pé àwọn ọmọ wa kan tí wọ́n wá oúnjẹ lọ sọ́dọ̀ Tinubu, kò rí bẹ́ẹ̀. Àwọn èèyàn ò wá oúnjẹ lọ sọ́dọ̀ Tinubu. Bàbá, ẹ̀yin sọ fún wa wípé kò sí plan B fún Yorùbá Nation. Kò sẹ́ni tó máa ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. We always have plan B for everything we do in life. Àwọn ọ̀jọ̀gbọ́n jẹ́ kó yé wa pé anybody tó bá ti wà one way traffic, oko ìparun ní ń lọ. Sẹ́rànsẹ́ràn àmọ́ lẹ́ǹtì jẹ́wọ́ fún. Kálukú wa gbọ́dọ̀ ní onítìjú. A gbọ́dọ̀ ní Yorùbá ní ẹni tí ò ní bá ń mú kì í sínwín. Yọ jàjà o, kò gbọ́dọ̀ dánwèrè wo. Ẹni tí ọba tí ẹ bá mú, ẹ dákun, ẹjọ́ torí ọlọ́, ẹ bá mú, ẹ bá ń dì mọ́, ẹ má jẹ́ ọ lọ, yọ jàjà o. That is, bẹ́ẹ̀ yẹn bá ń wọnú igbó lọ, àwọn èèyàn kan gbọ́dọ̀ lè pè yàn sákìyèsí pé máa yí ìpadà sẹ́yìn, inú igbó lọ ń lọ yẹn sẹ́ẹ̀. So láti sọ fún wa pé Yorùbá Nation is no going back tàbí pé no plan B, à ń tanra wa ni o. A máa waste time tó pọ̀, a dẹ̀ máa sọ àǹfààní tó pọ̀ nù. Honestly, ẹ má jẹ́ àdúró ní dúró wípé kí la fẹ́ sọ fáwọn èèyàn. Ayébáyé la ti bá téèyàn pé eégún òun fẹ́ jó, téèyàn sì jáde pé àkìjẹ mọ́ àbí àgbájà mọ́ o, eégún ọ̀jáde mọ́ o. Ayébáyé ni wọ́n ti ń pàdégún tí wọ́n ò tún pàdé òtún gún mọ́. Ayébáyé la ti ń postpone many things. Ẹ jẹ́ á fa handbag Yorùbá Nation wa side by side pẹ̀lú ntí bá ń lọ ní Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, a máa gbẹ̀yìn o.
Bí bẹ́ẹ̀ kọ́, olódì wa máa sunkún. Ẹ̀yìn rẹ̀ làbámọ̀ ń gbé, kì í síwájú ọ̀rọ̀. Everybody ló ń pọ́n tiwọn lákìsà, everybody ní package tiwọn. Ẹjá package tọ̀dọ̀ wa náà kó tó bọ́ sórí. Kí wá làlàyé tí mo fẹ́ ṣe lórí declaration Yorùbá World Congress in conjunction with Yorùbá Nation Now Movement? Àwọn èèyàn yìí, wọn ò déédéé gbìmọ̀ràn, wọn ò déédéé decide lójijì pa fẹ́ tẹ̀lé Tinubu, ẹjá support Tinubu. No, wọ́n ti ṣe analysis on different occasions. Ẹnì kò kí ń jáwádìí ọ̀pọ̀ èèyàn ní jẹ́jọ̀ mọ́. Ẹ̀yin kan má jókòó bí kan má fọkàn sí pé ẹ̀yin lẹ máa direct ilé ayé wa. Gẹ́gẹ́ báyìí sọ fáwọn Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re kọ́ ni yóò determine ọjọ́ iwájú tiwa. Àwọn ti lọ́jọ́ iwájú tiwọn, wọ́n ti lò ó. Tí a lókù báyìí tá a fẹ́ lò. Gbogbo àwọn tí wọ́n ń bú Yorùbá World Congress, tí wọ́n ń fọ̀n pọ̀ rè Alhaji Tajudeen Adigun pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jọ summon courage láti jáde síta, wọ́n summon courage, wọ́n jẹ́wọ́ akin, because èmi Àkàndá ti sọ sẹ́yìn, bẹ́ẹ̀ bá gbàgbé, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, nínú ẹ̀yà tó nírònú jù, ìran Yorùbá jẹ́ kan bẹ́ẹ̀. Nínú ẹ̀yà tó mọ̀ tó yàtọ̀ sósì, ìran Yorùbá jẹ́ kan bẹ́ẹ̀. We are very very special. Mo wá ń gbà yẹn, mo ní the earlier the better. Tá a bá negotiate pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, kò sẹ́ni tó fẹ́ràn Bọ́lá Tinubu láàrin wa, kò sẹ́ni tó fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n ìgbín wa ò rí mi ìjẹmọ́tọ́. Tá a bá sọ pé àní dìbò 2023, a máa boycott ẹ̀, àbí mélòó nínú wa ni ó boycott ẹ̀? Tá a bá boycott ẹ̀, tí àwọn ẹ̀yà tó kù bá dìbò, téèyàn wọn bá wọlé, kí ló máa jẹ́ gain wa? Because àwọn ẹ̀yà Ìgbò, wọn ò lose lọ́nà kan àtọ̀nà kejì, Haúsá Fúlàní ò lose lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta. Ẹni kì í sí àwò APC, Bọ́lá Tinubu Yorùbá, igbákejì ẹ̀ Haúsá Fúlàní la máa kà sí, ìbá jẹ́ Kànúrí jù bẹ́ẹ̀ lọ, Òkè Ọya lọ́wà. Òbí East, vice president Haúsá Fúlàní. PDP, Àtíkù, Haúsá Fúlàní, vice president ẹ̀ ẹ̀yà Ìgbò. Kí ló máa jàǹfààní ìran Yorùbá? Àbákàndéédé boycott ẹ̀, àdèmà bójú kó ń bẹ́ẹ̀ náà ni. Tẹ́ ẹ bá ní tribalism wà, ó ti bẹ̀rẹ̀ látọjọ́ tọ́pẹ́. Òṣèlú tí ń bẹ́ńtà ti tribalism ni. Kò sẹ́ni tán máa kò sí bá a bá fún wèrè lọ́kọ́, ọ̀dọ́ ara ẹ̀ ní ó koroko sí. Buhari ti jẹ́ kó yé wa bẹ́ẹ̀. World Bank Poverty Alleviation Program wáyé tó direct ẹ̀ lọ sókè ọya. Ǹjọ́ mọ̀ pé wọ́n ń fáwọn ará òkè ọya ń salary every month, 10,000 10,000 naira bí? Poverty Alleviation Program tó jẹ́ ti World Bank, sókè ọya nìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tá a wá pariwo, tá a bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn tó declare support fún Tinubu, ọ̀rọ̀ wá dàbí ẹni tó sọ pé ó wú ọ̀tẹ́rù, ìwọ̀nba tó fẹ́ fi tan náà ló mú, ìwọ̀nba tí ìtàn náà alẹ́ ló mú, ìwọ̀nba tó fẹ́fọ́ wa eléyìí tó dùn tá a rò pa lè fi attack wọn, Òun náà ni pé wọ́n kéde àtìlẹ́yìn fún Tinubu. Ní tí wọ́n béèrè lọ́ọ́ Tinubu ńkọ́? Ǹjẹ́ nìkan kan nínú yín sọ nípa ẹ̀? Owó ni wọ́n béèrè lọ́ọ́ Tinubu ni, àbí ntí yóò jọ ṣe gbogbo aláǹfààní? Interest tí wọ́n bá lọ ni, àbí interest Yorùbá? It is not about Tinubu alone. It is about the all Yorùbá nation and the whole South West, tèdè Kogi, tèdè Kwara. Tá a bá tètè súnra kì, tá a bá tètè gbé ìgbésẹ̀, wọ́n ò fèrè wa ṣàpínlẹ̀. Gbogbo ẹ̀yin tí ń jà fitafita nísìn, tẹ́ believe pé láìsí ẹ̀yin kò sẹ́lòmíì, níbo lẹ fẹ́ wà ní time yẹn? Because ẹni pẹ́ wà irrelevant o. Ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ orúkọ mi sí, mo tún ti dé àbí? Ẹni pẹ́ wà irrelevant, ọ̀rọ̀ yín ò ní pẹ́ di ọ̀rọ̀ tí ò ní múlẹ̀ mọ́. Ayé ò ní pẹ́ rí gẹ́gẹ́ bí aláṣejù, because anybody tí ó bá ti ní àròpadà sẹ́yìn, tó jẹ́ pé ibì kan náà ní ń ro ọ̀rọ̀ lọ, kì í pẹ́ tẹ́. Ẹ dẹ̀ rántí pé Yorùbá ló ní máa jó lọ́mọ ń wẹ̀yìn rẹ̀. Bí Yorùbá bá ń fẹ́ tèèyàn, ẹ̀kan náà ni bọ́n bá sẹ́rí padà, ẹni tí ó pè wọ́n padà ò tún sí mọ́. Ẹ jẹ́ àfi sentiment ilẹ̀, ká fèsì reality. Reality tí ń bẹ́ǹta ni pé election máa wáyé 2023. Kí ni fate Yorùbá? Agreement àwọn àti Bọ́lá Ahmed, agreement wọn àti Bọ́lá Ahmed Tinubu ń bẹ lọ́wọ́ èmi Àkàndá. Kí ni nǹkan tí wọ́n béèrè? Ṣé wọ́n ní kí Tinubu wá fún ọ ní billions of naira ni àbí millions of naira? No, wọn ò negotiate pẹ̀lú APC àbí Bọ́lá Tinubu lórúkọ ara wọn. Wọ́n ń jà fún Yorùbá ni. Wọn ò fẹ́ kéré Yorùbá ó dàpínlé. Gbogbo ẹni tí ń bínú sí Tajudeen Adigun, gbogbo ẹni tí ń ṣépè lé ẹ, ọfẹ́ kan máa pè ní president ni, ọfẹ́ kan máa pè ní chairman ni, àràbù ni, àràbù lásán ńlẹ̀ ń ṣe káàkiri lẹ̀. Òye òye ń pàápàá nìyẹn o. Ọpọlọ yín kúrú nù o. Kì í ṣe gbogbo ẹni tí ń bẹ lókè òkun ni ò ní sense. Majority àwọn tí ń bẹ l'abroad, wọ́n ní sense. Ká lè sùn ká kọrí síbì kan náà. Èèyàn ṣe é sòótọ́ tí wàá dogun. Kí ló dé tìǹà Yorùbá ò fẹ́ràn òótọ́ báyìí? Ọ summon courage táwọn kan ò lè summon. Majority ń dé ìyàmọ́ra lábẹ́ aṣọ. Ntí ń jẹ́ kán dé ìyàmọ́ra lábẹ́ aṣọ ni pé kí la yé ọ̀sọ́ ń bá lọ sọ nísìnyí, tán bá gbà mí mú lọ́pọ̀lọpọ̀ òfin sọ̀rọ̀. Majority lọ́mọ bíi tí igi kínní máa wó sí, ibi tọ́rọ̀ yìí ń lọ. Majority lọ́mọ. Èèyàn mélòó ló ní confidence bí Àkàndá ọ̀rọ̀ Awíkonko tó lè jáde láìkọ́ ẹni tí ó sì pé, láìkọ́ ẹni tí ó béèbú? Mélòó nù wá ló lè ṣe? Àkàndá ni mí tòótọ́. Omi tá a da sẹ́yìn díẹ̀ láàkọ́ mọ́ tèmi ni kí n sọ òótọ́ mi lónìí. Bọ́ bá dọ̀la yẹn padà bọ̀ ńbẹ̀. Mo ní kíní ti fọ́nká lẹ́yìn, ó fọ́nká bí ó fọ́nká, ó ti collapse. Majority àwọn tí ń sọ̀rọ̀ nípa Yorùbá nation nísìn kò lè yí padà, kò lè ṣe. Wọ́n ń sọ kan akínní, wọ́n ń sọ kan akínní. Èmi náà try láti parọ́, láti pọ̀n lẹ́gbẹ̀rìn pé àárí gbà báyìí yóò ṣẹlẹ̀ báyìí. Ọkàn mi o, ìdátọ́lọ̀ ń dá mi o, kò support ẹ̀, kò lè lọ bẹ́ẹ̀. Ye shall know the truth and it shall set you free. Ẹ mọ òtítọ́, yóò sọ ẹ́ ń dòmìnira. Bí n bá ti sọ báyìí, ara mi ti fúyẹ́ dan kájọ máa bọ tí ilé kín fáwọn èèyàn. Yóò pẹ́ káwọn èèyàn tó róòótọ́ o, yóò pẹ́ kán tó mọ̀ o. Ṣùgbọ́n moment tán bá mọ̀ pé ṣàgbàká o, sáwọn èèyàn ìtàn wà tó bẹ́ẹ̀ ni. N tá àtúnrí sọ òun ni bọ́n ṣe fẹ́ dáwó sí joint account kan. Ọ̀rọ̀ wa ò dẹ̀ tí ì débi owó dídá. Owó tá à ń dájọ́, kí la fẹ́ fi ṣe? Security ilẹ̀ Yorùbá, mélòó la lè dá bójútó fúnra wa? Àwọn wo la ń sanwó fún?
Ẹ má bínú, èmi ò pé ẹ má dáwó o, ẹ má dá o, ṣùgbọ́n kí la fẹ́ fi ṣe? Kí la fi ń ṣe? Pápápá, kí làwọn negotiation Yorùbá World Congress? Yorùbá World Congress ní ọ̀tá tó pọ̀. Lára àwọn tó ya kúrò lára wọn, lára àwọn táwọn ya kúrò lára wọn náà ló lórí ọ̀tá wọn. Ọ̀tẹ̀ àgbàdo tí kì í tánu ọmọ àparò. Àwa làwa dá Yorùbá Action Movement kalẹ̀. Inú Yorùbá, inú agitation for Odùduwà Republic ńlá ti fa Yorùbá Action Movement jáde. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní táwa ń sọ́ngbà yẹn ni pé we need autonomous state, self-determination náà ni. Àwa wá sọ ní bákan méjì pé either within Nigeria or outside Nigeria, because ọ̀jọ̀gbọ́n pọ̀ láàrin wa náà. Á jáde kúrò nínú Nàìjíríà kò dàbí arithmetic o, it's not one plus one o, ó dàbí economics ni. Ẹ ṣiṣẹ́ lórí cost, ẹ ṣiṣẹ́ lórí division of labour, ẹ ṣiṣẹ́ lórí scale of preference, ẹ ṣiṣẹ́ lórí many things. It is not something someone will just come out that this is where we are going. Ayé ti kúrò láyé bẹ́yẹn. Everything gbọ́dọ̀ lọ pẹ̀lú òfin. Ẹ̀ǹtàn bá gbámú nísìn, treasonable felony ni. Àwọn tó fẹ́ ṣe remembrance, kí lorúkọ ẹ̀ ní Lẹ́kì, EndSARS, àtomi àti tear gas wọ́n fi lé wọn káàkiri. Now, ẹ jẹ́ ká analyse mélòó ni nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ Tinubu. 11 ni, 11. Máa mention ẹ̀, wọ́n analyse ẹ̀, àjọ wa béèrè lọ́wọ́ ara wa. Alhaji Tajudeen Adigun ní ń fẹ́ owó ni? Yorùbá World Congress, Yorùbá Nation Now Movement ní ń fẹ́ owó ni, àbí tá a gan ni? Wáyé tó fi jẹ́ pé tá a bá ti sọ nǹkan míì tó contradict ntẹ́yìn ní lọ́kàn, èèyàn gbowó ni. Èmi Àkàndá already láti ṣépè níwájú anybody. If anybody gives me money, I will collect it. It is my business. Ìwọ ni o wá fún mi lórúkọ tó wù ọ́. I am a broadcaster, ewì exponent. Ìyẹn fún mi lówó ní ìsìnkí wá polówó fún èmi, ò polówó fún o. Èmi lèmi sọ tèmi. I'm not speaking for anybody. Reality tọ́jọ́ kan wá ni pé níbo là ń lọ. Bá a bá tètè gbọ́ nísìn, ká fọ̀rọ̀ wa mọ ní ẹlẹ́yẹ ká tó lu Adégbìtẹ́. Ẹlẹ́yẹ tá a lè lọ ni pé ká support ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ká wá gbé Yorùbá Nation wa lọ́wọ́ pẹ̀lágídí pé àní drop ẹ̀, pé ó kàn ti ń bẹ lọ́wọ́ alábàáwọn eléyìí táwọn ni o. Òkèlè tó bọ́ sẹ́nu abọ́lárìn wáyé ti wọgbọ́ àwòrán ibi tá à ń lọ gangan lélẹ́yìí. Ẹ̀ ń bá ti láàní lọ àní bá ṣe, ṣùgbọ́n ká má bàa gbẹ̀yìn, kí wọ́n má fìrè wa tà sàpínlẹ̀, kí wọ́n má tójú wa yàn wá mẹ́bọ. Àwa náà fẹ́ dá sílé lẹ́gbẹ̀ẹ́ kan. Bàbá wa support yín o, ìdí tá a fi support yín lélẹ̀ ń tá a fẹ́ lélẹ̀, ó better ká tètè máa negotiate báyìí kó tó bọ́ sórí. Yorùbá World Congress ń declare support wọn. Àwọn team Tinubu welcome wọn, oríire ńlá kan ni. Irrespective ìjà tó wù ká lè máa bára wa jà, ìkórìíra tó wù ká lè kórìíra ẹnìkankan, tí Tinubu bá ń wò mí kọ́ máa gbọ́ mi, I am not your fan, sir. Mi ò ń ṣe fan yín o, ṣùgbọ́n ìgbín wa kò rí ìmí ìjẹmọ́tọ́. I will be crazy tí n bá ń polówó òbí mi wá lè sọ ọ bá ti kú bá gbé ₦1 billion wá o, mo lè polówó ẹ̀ lọ́la o.
Wọ́n ti mọ̀ pé pẹ̀lú ₦1 billion mo fẹ́ múnú àwọn èèyàn kan dùn. Ìyẹn ò dẹ̀ lè wáyé láéláé. So why won't I support ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀? Àwọn èèyàn kan ní bọ́mọ ẹni bá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, bá àbárílẹ̀kẹ̀ tá a fẹ́ fi sí ńgbà tá a kó lẹ̀kẹ̀ lọ́wọ́ ni Yorùbá ń sọ. Ẹ má twist òwe Yorùbá. Àkólẹ̀kẹ̀ lọ́wọ́, a fẹ́ kó sídìí ọmọ. Ìlẹ̀kẹ̀ ń bẹ lọ́wọ́ wa, ńgbà tí ìlẹ̀kẹ̀ ń bẹ lọ́wọ́ wa ni ọmọ wa wá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ìdí ẹ̀ lè gba ìlẹ̀kẹ̀ dúró ni wọ́n ń sọ ń pa rẹ̀. Kì í ṣe ìdí tó flat tó yẹ pé bẹ́ẹ̀ bá kò sí, kò síbi tó fẹ́ jókòó lé, ìlẹ̀kẹ̀ ọ̀sán lọ́lẹ̀ ni. Ọmọ rẹ̀ rídìí gbàlẹ̀kẹ̀ sí, ò lè kó sídìí ọmọ aráàta. Àwa náà kó lẹ̀kẹ̀ lọ́wọ́. Ìlẹ̀kẹ̀ tá a kó dání ní Yorùbá Nation tá a gbé dání, agitation wa ń ìlẹ̀kẹ̀ ni, teamwork wa ń ìlẹ̀kẹ̀ ni. Bá a ṣe ń gba ní gba lọ́hùn, gba ń bẹ̀hùn, gba ń bí, ìlẹ̀kẹ̀ ni o. The earlier the better. Tá a bá tètè utilize ọ̀pá agbára tá a ní o, fẹ́rẹ́fẹ́ náà lókù, kínkínní lókù, ọ̀fẹ́ ẹ̀sẹ̀ mọ́ wa lọ́wọ́ nísìnyí. Ọmọ ìmọ̀pami, ọmọ ìmọ̀pami, ó níyì o. Tó bá ti di mọ́para rẹ, ẹ wo, ẹjẹ́ kan lọ jàre, ẹjẹ́ káwo ohun tí wọ́n fẹ́ dánwò. Ẹ̀tẹ́ ń bọ̀ ń bẹ̀ o, ẹ̀tẹ́ ti débẹ̀ o. Ọ̀rọ̀ tí wọ́n sọ fún yín, ẹni tó lè sọ ò wọ́pọ̀. Wọ́n mọ̀ ọ́n, ó yé wọn, ṣùgbọ́n láti jáde wá fèsì yín, wọn ò ní lè sọ, because ẹni tó gúnyán jẹ tó kú, ó ti dẹ́rù bẹ́ẹ̀ tó ṣe súná. Intense fáwa tá à ń sọ ń bà wọ́n lẹ́rù pé ẹ nǹkan fi ṣe báyìí fẹ́ ni. Rárá rárá, no, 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 no. Ẹ wo, ẹ jẹ́ kan, ẹ wo ibi tán bá lè bá dé kan máa bá lọ. So láì dènà pẹ̀lú láì gbà kókó yín, wọ́n analyse nǹkan mọ́kànlá. Oríṣiríṣi fídíò ni mo rí, mi ò ní play fídíò kankan. Ntí Táyé sọ, ntí Kẹ́hìndé sọ, ntí Dòwú sọ, ntí Àlàbá sọ, direct attack, indirect attack, kò kàn mí. Analysis lásán lè ń fẹ́ ṣe.
Lọ wá.
Ó ṣe wá ń ṣe bíi pé ìwọ kọ́ ló kàn báyìí?
Níkẹ́ máa ní.
Kí ló ṣe Níkẹ́?
Àtàárọ̀ tó ti lọ, ìrìn àjò wákàtí 1 ló fi wákàtí 5 rìn báyìí.
O fẹ́ sọ fún pé o ti gbọ́n pa My Shout app?
My Shout app.
Nínú ìṣòro àìláàbò tó ń dojúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, o nílò láti fún ẹbí àtọ̀rẹ́ rẹ nífọ̀kànbalẹ̀ láti mọ̀ pé o wà nínú ààbò tó péye tàbí nínú ewu. Báwo ni o ṣe lè ṣe èyí? My Shout app ní ìdáhùn. Àtẹ My Shout jẹ́ àtẹ ayélujára tó ń mójútó ètò ààbò, èyí tí a lè lò gẹ́gẹ́ bí olùtọ́pa. Ó jẹ́ àtẹ tó ń jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àtọ̀rẹ́ yín ó mọ̀ bóyá ẹ wà nínú ewu tàbí nínú ààbò tó péye nígbàkúùgbà. Ó rọrùn láti lò. A ṣe fún tọmọdé tàgbà, ìyálọ́jà, babalájẹ́, àwọn àgbẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ́, òṣìṣẹ́ elétò ààbò, àwọn ọ̀mọ̀wé àti ìran èèyàn tó kù. Ìwọ ṣáà ti gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Lẹ́yìn náà, tí o bá wà nínú ewu, ṣí àtẹ My Shout. Tẹ èyíkéyìí nínú àwọn bọ́tìnì mẹ́rin tó fojú hàn dé. Ìkíní, ìjàmbá. Ìkejì, ìjínigbé. Ìkẹta, ìdígunjalè. Lẹ́yìn tí o bá tẹ èyí tí o fẹ́ tán, àwọn ẹbí àtọ̀rẹ́ rẹ yóò gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì lórí àtẹ tó ń sọ ibi tí ẹni bá wà fún ni. Tó bá wá jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ kò sí lórí àtẹ yìí, tẹ bọ́tìnì ẹlẹ́ẹ̀kẹrin tí à ń pè ní shout, kígbe. Tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ nígbà tí o bá ń pariwo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láàárín ìṣẹ́jú àyá 5. Lẹ́yìn tí o bá gbọ́wọ́ kúrò lórí bọ́tìnì ọ̀hún, àtẹ My Shout yóò ti fi ohùn rẹ àti ibi tí o wà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ tí o ti fi nọ́mbà wọn sórí àtẹ yìí, yálà èèyàn kan tàbí 20 èèyàn. Pábánbárí rẹ̀ ẹ̀wẹ̀, àtẹ My Shout tún lè sọ ibikíbi tí o bá wà fún ará àti ọ̀rẹ́ rẹ láàárín ìṣẹ́jú márùn-ún márùn-ún. O lè gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ lórí Play Store fún Android tàbí App Store fún iPhone fún $4.99, èyí tó jẹ́ ₦2,107 péré. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sórí ẹ̀rọ ayélujára www.myshout.net.
Níkẹ́ òun ló dé yẹn.
Tí bá kú lè kọ́, tí bá kú lè kọ́, alátàárọ̀ wo My Shout app wà lọ download ẹ̀ sí jáwọ́.
Àtẹ My Shout jẹ́ kí ẹbí àtọ̀rẹ́ mọ̀ pé o wà nínú ààbò tó péye.
Nílé lóko Jíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow. Pákéjì ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí ìtọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 0803307 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Akóredé ní ẹ máa bọ̀ o fún gbogbo electronics tó jẹ́ ti LG, deep freezer, plasma TV lóníranran, gas cooker, home theatre, air conditioner. TB Akóredé ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o.
TB Akorede and Sons Nigeria Limited. Àwọn ló ní LG main showroom. Alágbàtà kan gbòógì. The main distributor fún iléeṣẹ́ LG. Tó fi jẹ́ pé iye tẹ́ ẹ máa kó níléeṣẹ́ LG náà lẹ́ máa bá ní TB Akorede and Sons Nigeria Limited. Pàápàá jùlọ ẹ̀yin alára tó tà. Ẹ má wulẹ̀ rìn jìnnà tẹ́sẹ̀ bú ẹ̀rọ fọ̀fọ́rí la àpáta káàkiri mọ́. TB Akorede and Sons Nigeria Limited ní ẹ máa bọ̀ tààràtà fún gbogbo electronics tó jẹ́ ti LG, plasma TV, LED, home theatre, air conditioner, gas cooker, washing machine, deep freezer, fridge, fan, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń ta imported furniture, ilẹ̀kùn alárànbarà látòkè òkun, jacuzzi, water closet, chandelier àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúlówó pẹ̀lú guarantee ní gbogbo ń tẹ́ ẹ bá rà ní main showroom TB Akorede and Sons Nigeria Limited. Head office wọn wà ní dojúkọ Baptist High School, Adékẹ́, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 26, Dùgbẹ́ Akálà Road, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ní Ọ̀fàgbèwésà Road, Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gmail: tbakoredeandsons@gmail.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ní ká ẹ fi kàn sí wọn: 08148183491 tàbí 08108147729. TB Akorede.
Electrical Engineering ńlọgá o.
Astor Global Electrical Engineering Limited. Ẹ má fi fáìlì wé fàlí, ẹ má fi gádùn wé gàdú. Tá a bá ń sọ̀rọ̀ nípa solar electricity sínú ilé ni àbí sílé iṣẹ́, kódà kó jẹ́ èyí tí wọ́n fi ń taná òpópónà tá a mọ̀ sí street light. Astor Global, wọ́n mọ ojúlẹ̀jà gbogbo ń tọrọ mọ́ solar electricity. Wọ́n bá ń ṣe é pẹ̀lú guarantee. Àyè wà tẹ́ ẹ bá fẹ́ sanwó lẹ́ẹ̀kan tàbí díẹ̀ díẹ̀. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ san 60%, ẹ sì san yòókù láàrin oṣù 2 sí 3. Astor Global, building and estate contractor tó pójú owó ni wọ́n. Wọ́n ń bá ní kọ́lé, wọ́n ń bá ní kọ́lé iṣẹ́. Wiring contractor tún ni wọ́n. Bóyá ẹ fẹ́ ṣe fence wire security, gate remote installation, burglary alarm installation, air conditioner installation, CCTV cameras installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹ tí ó doríkodò bí àdán ò tó sí mọ́. Olókìtì bí ọ̀bọ̀sọ̀ wọn láwùjọ ẹranko. Astor Global Electrical Engineering Limited, wọ́n wà ní nọ́mbà 101244 Àjọkẹ́ Akínbámi Street, Ọ̀pẹ́bí, Ìkẹjà, Lagos, àti ní opposite Baptist High School, Adékẹ́ area, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Email: astorglobal@gmail.com. Telephone: 08148183491 tàbí 08108147729. Astor Global Electrical Engineering Limited, tested and trusted electrical engineering contractor tí ọ̀lẹ́jà ń bá kàn nú.
Astor Global Electrical Engineering ńlọgá o.
Ẹ má bínú ọjàre, mo mọ̀ pé ẹ ti gbọ́ nípa My Shout application. My Shout application tó dáa fún ìdáàbòbò ara ẹni, ààbò ara ẹni làbò ìlú. Kò sẹ́ni tí ó yẹ kó ní application yìí lọ́wọ́. Ọmọ iléèwé ni, arúgbó ni, omidan ni, ọkùnrin ni, obìnrin ni, pápá jùlọ àwọn security, bóyá vigilante, bóyá òde òru, tẹ́ fẹ́ máa bára yín sọ̀rọ̀ láì fohùn sọ̀rọ̀ nígbàkigbà tẹ́ bá kẹ́fẹ́ ìwọ̀ ọ̀daràn tó jẹ́ pàgbára yín ọ̀ka, ẹ fẹ́ pè fún ìrànlọ́wọ́ sí i, My Shout application dáa púpọ̀. Nínú ìpolówó tẹ́ rí yẹn, ẹ máa rí oríṣiríṣi àmì: red, yellow, green àti blue. Àsọ pé ibi tí jàǹbá ọkọ̀ bá ti wáyé lẹ ti láǹfààní àti tẹ red. Síwájú ìgbà yẹn, nínú My Shout contact list yín, ẹ lè add àwọn nọ́mbà àwọn èèyàn tó súnmọ́ yín. Kò pọ̀ dandan kó pọ̀, ó lè jẹ́ èèyàn kan péré ló súnmọ́ yín, ó lè jẹ́ èèyàn méjì péré ló súnmọ́ yín. Láti nọ́mbà 1 to 20, ẹ láǹfààní ẹ̀. So ntọ́wá wà ń bẹ̀ ni pé ẹ máa subscribe lẹ́ẹ̀kan péré.
Subscription yẹn, ẹ̀yin tẹ́ bá wà l'abroad, $4.99, 99 cent ó ní. Àwa tá a bá wà ní Nàìjíríà, ₦2,140 òun la fi máa subscribe. Kò tó wo fàájì, kò tó wo tá a fi ra recharge card. Application yìí wúlò lọ́pọ̀lọpọ̀. Bá a bá lọ́mọ iléèwé ẹ̀já, because ọ̀nà wo ló ń gbà dáàbò bò yàn? Wọ́n ní pé ibikíbi tí nǹkan ìjàmbá bá ti fẹ́ ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, ó ti máa láti àwọn èèyàn tó súnmọ́ ẹ́ lọ́nà méjì: pẹ̀lú Google, pẹ̀lú map àti by message. So yóò sọ ibi tí kìíní yẹn ti ṣẹlẹ̀, ibi tẹ́ wà. Bí jàǹbá ọkọ̀ bá wáyé, a máa tẹ red. Bí ìjínigbé bá wáyé, ìdigunjalè bá ìjínigbé bá wáyé, a máa tẹ yellow. Bí ìdigunjalè bá wáyé, a máa tẹ green. Bí ó bá wá sí kankan nu mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tó jẹ́ pé ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀, ìgbà yẹn la máa tẹ blue. Ó máa fún wa ní another option tàbí láti sọ nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà yẹn la máa gbọ́wọ́ lé blue yẹn tá a máa tẹ̀, tá a máa help, ẹ ràn mí lọ́wọ́ o. Àwọn èèyàn dẹ̀ máa gbọ́, wọ́n á dẹ̀ mọ bí tẹ̀ wà tí wọ́n lè wáyé sí. So and gẹ́gẹ́ mo sọ, orílẹ̀-èdè Amẹ́ríkà òun náà ni application yìí ti wáyé, ló ti wá sí Nàìjíríà, tó fi di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jàǹfààní ẹ̀ lọ́lọ́kan èjèèjì. Má di tí mú kan mú méjì wá. Ó bá fẹ́ bá àwọn agent wọn sọ̀rọ̀ ní Nàìjíríà, ó lè pè wọ́n sórí nọ́mbà yìí: 08161427776, 08161427776. WhatsApp nìkan ni o, tàbí 09123506599, 09123506599. Nọ́mbà tẹ́ máa láǹfààní láti pè wọ́n sí nìyẹn. Well, láì dènà pẹ́nu, mo ti gba àkókò yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, n ò fẹ́ gba àkókò yín mọ́. Mo ní point 11, òun náà ni wọ́n fi sí agreement tí wọ́n ní gàdàgbà níwájú mi yìí. Memorandum of Agreement, 22 October 22, Yorùbá World Congress/YNNM APC PCC TSSG. Venue: Holiday Inn Express, London Stratford, 196 High Street, London E15 2NA. Ẹ má bínú, for record purpose, kó lè bá àwọn record ní gbogbo nǹkan táwa ń ṣe, màá padà tó kíní yẹn kà. Mo ní agreement wọn ni mo sí ilẹ̀ níwájú mi yìí. Memorandum of Agreement, 22 October 22, London, YWC/YNNM Yorùbá World Congress/Yorùbá Nation Now Movement, under APC PCC, under TSSG, under venue Holiday Inn Express, London Stratford, 196 High Street, London E15 2NE. Yorùbá World Congress bracket YWC/YNN-M bracket wọ́n close here, in part of the Memorandum of Agreement, MOA, with Senator Bola Ahmed Tinubu for President 2023, facilitated by APC dash Party PCC UK dash Diaspora Director and TSSG dash Diaspora bracket Tinubu Shettima 2023 victory, enters this MOA, Memorandum of Agreement, freely by endorsement of Senator Bola Ahmed Tinubu for President 2023 under these terms and conditions. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá World Congress, ǹjẹ́ wọ́n sọ wípé wọ́n gbé Bọ́lá Tinubu sí condition, àbí wọ́n kàn déédéé jáde wípé A ti kéde àtìlẹ́yìn wa fún Tinubu o, òun ló gbọ́dọ̀ jàre o, Yorùbá Nation o, àti sọnù o, àti gbé ẹgbẹ́ kan o, ibìkan la jù sí o, ibìkan la gbé kọ́ sí o. Nothing of such. Wọ́n ṣe gbogbo nǹkan wọn accordingly, létò létò. Wọ́n consult many people kí wọ́n tó jáde. I was aware. So ẹ má fọkàn sí pé ntẹ́yìn nìkan bá ṣe ló máa jẹ́ fún interest ìran Yorùbá. Sympathy lẹ́ni lónìí, ẹ máa lose sympathy yẹn láìpẹ́, because ẹ má ti orí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bọgbó. Ẹ lè ráwa kan tì lórí bọgbó. Ẹ má ti orí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bọgbó. Ẹ jẹ́ àjọ ṣe kínní yìí kó lè nítumọ̀, kó lè bá a mú èso tó dáa jáde. Reality nu. Now, under these terms and conditions, one, improved and guaranteed security for people and their properties in Yoruba Nation and are allies by the regional police network, that is Southwest Police Network, bracket SWP, SWPN, Àmọ̀tẹ́kùn to be fully armed. Ẹ dákun, number one, Tajudeen lọ sọ pé kí Tinubu wá bóun tún lè bá bóun ṣe ni, àbọ̀n ló ní kókó wọ́n ránṣẹ́ sóun o, ebi ń pọ̀n o, United Kingdom tó ń wà o, òun ò róúnjẹ jẹ, tó fi jẹ́ pé àwọn tí wọ́n wó oúnjẹ lọ sọ́dọ̀ Tinubu, kò sẹ́ni tó wó oúnjẹ lọ sọ́dọ̀ Tinubu. Reality là ń sọ fúnra wa. Bọ́ọ̀mọ ẹni ọ̀bá tiẹ̀ sì díbẹ̀ bẹ̀rẹ̀ ta lè kólẹ̀ kẹ̀ sí di anybody. N tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ìran Yorùbá ò gbọ́dọ̀ gbẹ̀yìn ń bẹ̀. Number two, restructure six geopolitical tribes, no, six geopolitical zone in Nigeria to encourage healthy competition for growth and development among all indigenous nations. What else do you want? Tá a bá ti restructure Nigeria, to God who made me, àti gba Yorùbá Nation, outright Yorùbá Nation. Whether you like me or you hate me, 10 years to this time, a lè gbà á. Ẹ̀kọ́ ọkọ̀ mi lẹ̀kẹ́ kọ́rúkọ sí i, ẹ̀kọ́ lẹ̀ lónìí kẹ́ ẹ̀kọ́ ọkọ̀ mi behind ẹ̀ pé mi Àkàndá sọ pé 10 years to this time, outright Yorùbá out of Nigeria kò possible. Anybody tó bá fẹ́ ṣépè, ẹ free o. Tẹ bá fẹ́ bú mọ́ mi, ẹ free o. Tẹ bá fẹ́ bú daddy mi, ẹ free o. Reality lèmi máa sọ fún yín. We can only have self-determination within Nigeria through negotiation, and the earlier the better. Báyìí tí everybody tó against àwọn people yẹn bá jáde, tẹ bá wà in support wọn, tẹ everybody bá ètè kéde àtìlẹ́yìn fún Bọ́lá Tinubu nìsín, tẹ́ ẹ jẹ́ kí àwọn others náà mọ̀ wípé àwa náà tì lẹ́yìn. Bọ́bá ìwọlé without you, kò ní sí opportunity yẹn mọ́. Now, Yorùbá World Congress tá a bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Engineer Tajudeen Rahim Adigun, tá a bẹ̀rẹ̀ sí ní. Now, wọ́n wá ní tí Bọ́lá Tinubu bá débẹ̀ o, àkọ́kọ́ ni pé kó guarantee ètò ààbò, kó fún aláǹfààní láti rú Àmọ̀tẹ́kùn wa lágbára. Ìṣẹ̀lẹ̀ tí wọ́n ń gbé ọ̀pá àtìlẹ́ lásán kiri tí wọ́n ń pè níbọn. Lẹ́yìn ẹ̀, ó wá ní kó restructure Nigeria, the whole six geopolitical zone n ta n clamor fún látọjọ́ tọ́pẹ́. Tán bá ti restructure Nigeria, tá a ti padà sí regional government, Yorùbá ti ní self determination nù. Bóyá túmọ̀ self determination ò yé ọ, kò dìgbà tí wọ́n bá pè wá ní Yorùbá Republic, Odùduwà Republic, Yorùbá Nation, Yorùbá Kingdom, Odùduwà Kingdom ká tó ní self determination. Èwo ló wà feasible ńbẹ̀?
Restructuring wà very very feasible or possible. Láàrin ọdún kan, ọdún 2, tí any president bá débẹ̀, ó lè restructure Nigeria. That is, àpín, ṣùgbọ́n a máa pín. Nínú àìpín láti máa pín. That is, àpín sísọ̀rí ìsọ̀rí, ṣùgbọ́n a wà gẹ́gẹ́ bí Nàìjíríà. Bá a bá ti pín nínú àìpín yẹn, àti ní access sí many things tọrọ mọ́ tiwa. My dear brothers and sisters, ọ̀pọ̀lọpọ̀ wa máa ń jẹnu ara ẹ̀ níyà. Bí Yorùbá bá pín lónìí, alépo, anígóòlù, anígbá, aláwo, aníkòkó. Sọ́rí o, epo tá à tí mú jáde, góòlù tá à tí rí, nǹkan àlùmọ́nì tá à ń fẹnu sọ, njó látò mú jáde, njó ni yóò tó wúlò fún wa, njó ni yóò tó di nǹkan àmúsọ̀rọ̀ tá a fi produce, tá a fi pèsè gbogbo amenities, gbogbo infrastructures. Màmá ń sọ̀rọ̀ nípa kòkó, ya máa pa mí lẹ́rìn pé ṣé ẹ gbà ẹ lọ gba kòkó lọ́wọ́ àgbẹ̀ tí ń dáko kòkó ni, pé a fẹ́ fi kòkó rẹ̀ build ilẹ̀ Yorùbá. Èpò tó máa wà ní Niger Delta East nkankan ní gbogbo àmọ̀jọ́ ń pín lámọ̀ ń pín l'allocation. Ṣùgbọ́n bàbá ti dá padà sí regional government, gbogbo ẹlẹ́kajẹ̀ka ibi tí àwọn ẹ̀yà míì dìmú ńlẹ̀ Yorùbá yóò padà sọ́wọ́ ọmọ Yorùbá. Anybody tí bá ń béèrè fún Yorùbá nation tàbí ó ń béèrè fún Biafra, tí wàá ń pariwo kí Fúlàní ọmọ lọlé, káwùsọ ọmọ lọlé, kí Yíbò ọmọ lọlé, ẹlẹ́tàn ni o. Ìyẹn ò lè wáyé o, kò ní jẹ́ ká kó lójú kan. Wọn ò lẹ́tọ̀ọ́ àti lọlé, wọn ò ní ìdí àti lọlé kí wọ́n fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni. Ọmọ Yorùbá tí ń bẹ ńlẹ̀ Yíbò sẹ́ẹ̀ pè wọ́n wálé ni? Ta ni ọmọ bọ́ wọn? Ta ni ó fún wọn ńlé? Ṣe é ti kọ́lé lẹ̀ tẹ́ fẹ́ kó wọn sí? Tẹbítẹbí, tọmọtọmọ wọn, ẹ bá wọn sọ, ẹ sọmọ wọn léèwé. Now, Yorùbá World Congress demand wọn lọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe meeting upon meeting lé lórí kí wọ́n tó come to agreement, tí wọ́n jọ tọwọ́ bọ̀wé àdéhùn níta níkẹyìn tó kù ṣe tẹ́ ẹ̀ ṣe ní Yorùbá World Congress ṣe yìí. They have nothing to lose. They are very very on the right path. Ẹ má jẹ́ àfi slang Yorùbá nation, ẹ má jẹ́ àfi deceive àwọn èèyàn, ká má fi tan àwọn èèyàn. It's just a slang. Yorùbá nation slang ni. Are we working towards it? How? When? Where? Where have we reached? Nbo la ti dé dúró lórí ọ̀rọ̀ Yorùbá nation tá à ń pariwo? Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, you need your freedom, brother. You need your freedom. Ẹ̀gbọ́n, ẹ nílò láti padà sí ìgbé ayé tẹ̀ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbé ayé isolation yìí kò ń ṣègbé ayé tọ́lọ́ ń dámọ́ yín. At the end of the day, Yorùbá ó padà fi bí sú yín ni. You need to come back to the limelight. Bọ̀dá, ẹ jáde kó nú òkun. Nígbà tán tìyàn mọ́lé, tán dèyàn mọ́nú òkùnkùn ni. Come out. We need you. People need you. Your family need you. You need yourself. Not in that place, not in Cotonou. You love your people 100% and they love you. Ṣùgbọ́n ogun tá à ń jà lọ́wọ́ yìí, Ogun tá a lè sẹ́ni. Reality ni o, ó korò. Ogun tá à ń jà yìí, ogun tá a mà padé àtàlù díẹ̀, àmọ́ ibi tó máa yọrí sí, àmọ́ bá a ṣe fẹ́ jà, àmọ́wọ́ tá a fẹ́ fi jà á. Bá a bá fogún ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo látò sangi lẹ́yìn? Ńjọ́ wo lèyìn ó tó bugi jẹ́? Tá a sì ń strategize náà ni for how long? Ẹlẹ́kajẹ̀ka ibo làwọn èèyàn wà? Àwọn èèyàn wo la yàn síbẹ̀? Yorùbá World Congress, Yorùbá Nation Now, àjọ ń pariwo Yorùbá Nation tẹ́lẹ̀ ni. Wọn ò drop Yorùbá Nation, wọn ò pa àwọn ò ṣe Yorùbá Nation mọ́, wọn ò pa àwọn ò sínú Yorùbá mọ́. Wọ́n kéde àtìlẹ́yìn wọn fún ọmọ Yorùbá ẹgbẹ́ wọn. Kí wọ́n tó wá kéde àtìlẹ́yìn wọn, wọ́n wá gbé sí condition. But ẹ̀yin ò wá sọ́npa condition yẹn. Ibi tẹ́ ẹ ti fẹ́ bú wọn, ibi tẹ́ ẹ ti fẹ́ polongo wọn fáwọn tí yóò bú wọn nìkan lẹ̀ ń sọ́npa ẹ̀. Number three, emerge Yorùbá speaking tribes in Kogi bracket Okun, Ìṣẹ́kiri with the rest larger Yorùbá states. Kí ni ìtumọ̀ eléyìí o? Àwọn ibi tí ìran Yorùbá wà, ẹ kó wọn kúrò lábẹ́ Fúlàní, ẹ bá wa kó wọn sábẹ́ Yorùbá. Àwọn Okun ní Kogi, Yorùbá ni wọ́n. Ẹ bá wa fi barricade sí pé òkè o, ẹ̀yin tẹ́ ẹ kú yìí o, òkè ọya o, ẹ̀yin tẹ́ ẹ wà níbí o, ibi àwa la ní o. Bákan náà lọ́kàn àwọn ará Kwara. Gbogbo Ìlọrin kọ́ ń Gèrè Álímì, segment kan péré ń Gèrè Álímì, ntòkù Yorùbá ni. Àwọn náà ti fẹ́ dọ́mọ àlè tán, wọ́n ti ń pera wọn Fúlàní. Àwọn gan ni wọ́n tún attack àwa tá a jẹ́ Yorùbá pé bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ lẹ Yorùbá o, ẹ má mú lọrin mọ́ o. Yorùbá ni wọ́n sì ń sọ lẹ́nu tó dán mọ́rán yìí o. Number four, all lands and waterways in the geopolitical zones must be protected to ensure safety for indigenous nation by the regional government. Ẹ̀ ń gbọ́ lọ́tún, ẹ̀ ń gbọ́ lọ́sì pé federal government fẹ́ take over waterways, that is, gbogbo bíi tí omi wà pátápátá, wọ́n fẹ́ sọ di tìjọba. Kennedy, wọ́n gbàgbọ́ wípé gbogbo nǹkan tá à ń import gba orí omi wọ Nàìjíríà, ó wà nínú ntọ́jẹ́ kí internal generated revenue. Ìṣẹ̀ ló sọmọ nù bí o kò dé wálé. Network ni o, network ló ń dára tó wù o. Now, as I was saying, gbogbo wa la wà wíà là ń gbọ́ lọ́tún lọ́sì. Wọ́n fẹ́ raise bill kan o, wọ́n fẹ́ pass bill kan o, pé federal government fẹ́ gba gbogbo waterways. Ọkàn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ọkàn àwọn ará òkè ọ̀yá wà lára waterways, including àwọn ẹ̀yà Ìgbò. Why? Do you know pé àwọn tí import yìí jù, ẹ̀yà Ìgbò ni? Yes, ẹ̀yà Ìgbò ni. Àwọn ni wọ́n ń kó nǹkan wọlé jù, electronics materials, almost everything, ẹ̀yà Ìgbò ní import jù. How will it be máa bá take over waterways? Custom duty yóò mọ níwọ̀nba, tàbí àwọn lè increase ẹ̀ bó ṣe wù àwọn. After all, àpò àwọn làwọn owó yìí máa máa lọ. Ojú gbogbo wọn bẹ lẹ́kọ̀ọ́, because gbogbo state tó kù ló ń envy Lagos State.
Without the help of federal government, Lagos State lè dá dúró lórí ẹsẹ̀ wọn láì yẹsẹ̀, wọ́n dẹ̀ mọ́ perform dáadáa with their internal generated revenue. So Yorùbá World Congress wá ní bí Bọ́lá Tinubu bá débẹ̀ o, kó make sure pé gbogbo waterways wà lọ́wọ́ àwọn region tó ní wọ́n. Àwọn daddy mi kan sọ ń bì pé ká gbàgbé ẹ̀, kò sí gọ́ọ̀mẹ̀ntì kan tó lè fún wa ní regional government. Irọ́ ni sà. Olóṣèlú aspirant tó lè fún wa ní regional government ń bẹ dáadáa. Àwa la béèrè regional government lọ́wọ́ wọn. Ìgbà tí wọ́n ti ń díje, ẹni tá a bá kódà kó jẹ́ Òbí la nífẹ̀ẹ́ sí pé kó di president, n tá a máa béèrè lọ́wọ́ ẹ̀ la máa béèrè lọ́wọ́ ẹ̀. Whatever tán bá ti tọwọ́ bọ̀ wí àdéhùn pẹ̀lú ẹ̀, wọ́n ti jẹ wá, wọ́n ti jẹ́ sọ́rùn. Bí wọ́n bá ṣe á kí wọn, bí wọn ò bá. Network ni èmi kọ́ o, èsì mi o, network ni. Now, as I was saying, aspirant tó lè fún wa ní regional government wà dáadáa. Kí là ń béèrè lọ́wọ́ olóṣèlú ni? Jonathan tí ìbáṣepọ̀ ti kù gẹ́ngẹ́rẹ́ kan tó ṣe national conference ńgbà yẹn, ìbá láǹfààní àti implement ẹ̀ka lọ wọlé fún second term. Buhari ló yí sẹ́gbẹ́ kan. Kì í ṣe nǹkan táwùsá Fúlàní lè ṣe, kì í ṣe nǹkan tí wọ́n lè fọwọ́ sí tẹ́ ẹ lè sọ nìyẹn. Ẹ̀yà Ìgbò lè ṣe referendum? No. Ẹ̀yà Ìgbò lè fi ṣe regional government? Bọ́lá Ahmed Tinubu, ó possible fún dáadáa, 75 to 80% ó lè implement regional government. Ó lè má ṣe yẹn first year, second year or third year, ó lè jẹ́ gbà tí bá ń lọ ni yóò tó ṣe tẹ́nìkan kan ọ̀dẹ̀ nílé yẹ lọ́wọ́ ẹ̀ wò, ó ti máa implement ẹ̀ kó tó lọ. Ká fẹnukò lórí ètò ìṣèjọba míì tó convenient fún gbogbo wa, tí yóò rọ̀ kálukú wa lọ́rùn. Ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, ìgbépapọ̀ wa nira wa lára. Yes, àlá gbọ́dọ̀ wà, kì í jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá. Well, number 5, create Yoruba legal jurisprudence and regional apex court, that is Southwest Apex Court (SWAC). Number 7, no, number 6, Regional Inland Revenue Service, that is Southwest Inland Revenue Service, SWIRS. Kí nìyẹn túmọ̀ sí? À ń padà sí regional government ní tí wọ́n ń béèrè lọ́wọ́ Bọ́lá Tinubu nìyẹn. How does that attach to personal or selfish interest? Number 7, Regional Electricity Power Generation, that is Southwest Electricity Power Generation. Yàtọ̀ sáwọn EBDC, IBEDC táwọn kan ń kówó wa lọ láì fún wa ná. Number 8, regional database. Ẹja dára wa mọ̀ ní ilẹ̀ Yorùbá ní Southwest. Ẹja mọ ẹ̀yà tó wá gbé láàrin wa. Kọ́mọ ọmọ bá dáràn, torí bọ́mọ ọba dáràn ní ṣe lóko. Ókè, ẹ̀yà Ìgbò lélẹ̀ tó da nǹkan rú, ìrìn Haúsá ló da nǹkan rú, Yorùbá ara yín ló da nǹkan rú. Ká mọ̀ kójú ọ̀kára wa mọ́, kí àwọn tó bá fẹ́ hùwà bàjẹ́ kí wọ́n mọ̀ wípé abẹ́rẹ́ àwọn ti lóko ń di o, bí tíjọba Western Region ó ti fà wọ́n ń dì ọ̀nbẹ̀ǹbẹ̀ o. Number 9, Regional Communication Network, that is Southwest Communication Network, SWCN. Èwo ló jẹ́ tàdígún nínú gbogbo eléyìí tí mo kà kalẹ̀ o?
Ìwọ lọ́tọ́ jẹ́ tẹ Engineer Tajudeen. Number 10, religion deregulation to enhance secular system of government. Number 11, asserting every region to be bound by all international protocols, conventions, agreements, treaties, and specifically all the provision of the 1948 UN Universal Declaration of Human Rights. Àwọn mélòó ló fọwọ́ sí i kó lè bá wọ̀n record? Engineer Adigun Tajudeen Rahim, leader, Yorùbá World Congress slash Yorùbá Nation Now Movement, date 22nd 10 2022. London, Engineer Adekunle Ogundana, deputy leader, Yorùbá World Congress, Yorùbá Nation Now Movement, date 22nd 10 2022. Ọ̀túnba Javaru Brahima, DG TSSG Diaspora, date 22nd October 2022, signature wà ń bẹ gàdàgbà. Ambassador Azeez Salam, TSSG National Chairman, date 22/10/22. Prince Adé Ọmọlé, Director, APC PCC Diaspora Directorate, date 22/10/22. Honourable Ọládàpọ̀ Habib, Executive, APC PCC Diaspora Directorate, date 22/10/22. Ẹ dákun, ẹ má bínú sà, ẹ má bínú mọ́. Nínú gbogbo nǹkan tí mo kà á lẹ̀ yìí, so olóòótọ́ kì í lẹ́ní. Èmi ò wá ní lóòótọ́ nú kí n máa gbàwìn ìka ọ̀rùn láéláé. Bá a bá sọ bẹ́ẹ̀, bá létí ìgbọ́ ẹ̀, bẹ́ẹ̀ bá láròjinlẹ̀ lórí ẹ̀, bẹ́ẹ̀ bá ní àròpadà sẹ́yìn lórí ẹ̀, yọjọ́ dájá láàfíà gbogbo wa. Ṣùgbọ́n ẹ fi Yorùbá Nation àbí Yorùbá World Congress lọ́rùn lẹ̀, ẹ yé pariwo Engineer Tajudeen Adigun. Ó wà entitled sí opinion àti decision ẹ̀. Gbogbo àwọn tó kéde àtìlẹ́yìn wọn fún Bọ́lá Ahmed Tinubu, wọ́n wà entitled sí opinion àti decision wọn. Bẹ́ẹ̀ bá jọ ń lọ bìkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ sẹ́rí padà tàbí wọ́n yà sọ́wọ́ tó àbọ̀ wà láàfíà, life tiwọn ni, kò kẹ́ anybody. Ìyẹn ò tó nǹkan tí kálukú máa gbé pọ́n, tẹ́ máa gbé pò yẹnu tàbí tẹ́ máa transfer síra yín, tẹ́ ẹ̀ ní jẹ́ kẹ́ tẹ́ ẹ̀ ní fúnra yín lọ́rọ̀ sọ. Kò sí ní tá a fi pàrọwà fún yín. Ẹsìn kìíní ìbọn ti ń ṣe kó lè bá rí bí ti rí. Àwa tá a gbà wípé ọdún ní ọ̀bọ̀ sí, ọdún tí ń bọ̀ ní ọ̀bọ̀ sí, ẹ jẹ́ káwọ́ tẹpẹlẹ mọ́ káyé torí nǹkan kan pẹ́ nìkan kan lọ́dàlẹ̀. Àbẹ́rí wọn bí tí wọ́n ti ń pínwó ni. Ẹnjìnà Tajudeen Adigun, ṣé wọ́n rí níbi tẹ́ ẹ ti fi Ghana must go gbowó wọlé ni? Nonsense. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá dé Yorùbá TV, Oríkì Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lágbára Ọlọ́run, Sátidé àkọ́kọ́ àti Sunday àkọ́kọ́ lábẹ̀rẹ̀ Yorùbá pọ́nbélé. Ẹ ṣé, ẹ̀kọ́ àìbínú, àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ pọ̀. Mo nífẹ̀ẹ́ yẹn èèyàn mi. God bless you all. Tẹ bá ní nǹkan pàtàkì tẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wọ́n tòrò mìnìmìnì o. Yorùbá Nation ti wà látàyébáyé, àjùwà ṣe o. God bless you all. Ilé tí ìyá akàndàmú rẹlẹ̀ mi o, ilé mọ̀ ya yẹ́rù ọkàn.